Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ tá à ń bá lọ ni pé ẹnìkan ṣe ìfilọ́lẹ̀ nǹkan kan, sinimá, ó pé àwọn àlejò. Ẹnìkan wá lọ sí tábìlì tí onínáwó àti àwọn ọ̀rẹ́ rẹ̀ kan tí wọ́n jókòó sí. Ó lọ kí wọn. Gbogbo yín wá wòye pé wọn ò ṣe dáadáa sí, wọn ò dá lóhùn dáadáa tó pẹ̀lú ọ̀yàyà tó, àti wípé ẹnìkan wà ńbẹ̀ tó dìídì dárúkọ onítọ̀hún, ó fọwọ́ tọ́ tí ìyẹn ò dá lóhùn. Lọ́dọ̀ onítọ̀hún yẹn láti bẹ̀rẹ̀. Àkórí gbogbo ẹ̀ sì ni wípé ìbínú ò da nǹkan, àti wípé olórí àyè kan kì í ṣe olórí ayé. Àwọn èèyàn tó bá ní agbára ní ibùdó wọn, nígbà míì wọ́n máa ń gbé agbára yẹn kọjá ibùdó wọn, wọ́n á fẹ́ tún lọ jẹ́ alágbára aláṣẹ níbòmíì. A sì gba onítọ̀hún nímọ̀ràn wípé béèyàn bá ń dàgbà, ọgbọ́n iṣẹ́ nìkan ò tó, ọgbọ́n ìwà àti ọgbọ́n inú ayé ó gbọ́dọ̀ kún, tá a fi wá di wípé gbogbo ibi téèyàn bá lọ, èèyàn á máa mọ̀ ọ́n ṣe, èèyàn á mẹsẹ̀ gbé mọ̀ wá wù, tí àṣìṣe onítọ̀hún àbí àlàfo tónítọ̀hún fi sílẹ̀ kò wá nídìí nǹkan tí gbogbo ayé á máa gbé pò yìí ẹni. Torí pé béèyàn bá ti ṣiṣẹ́ tó ga débì kan, tó ti di ẹni tí gbogbo ayé ń wò, àṣìṣe bíntín báyìí ló máa ṣe tí ó sì lè di nǹkan tí a Ọlọ́run ní fún yàn lórúkọ wa. Mi ìfẹ́ sọ pé tá a bá lórúkọ jẹ́, ṣùgbọ́n tá kàn di nǹkan tí àwọn èèyàn ò ní dunnú sí. Gbogbo wa tá dẹ̀ wà láyé yìí, à ń dàgbà, à ń gbòòrò ni. Ṣé rí ẹni tá a bẹ̀rẹ̀ lọ́dọ̀ rẹ̀ yẹn tí wọ́n kí tí ó dáhùn, tí má ti ní òkè mo fẹ́ wá sọ̀rọ̀ ẹnì kejì níjọ́ kejì àbí ńgbà tí má ráyè, má rí pé ọ̀rọ̀ tiẹ̀ yẹn àti ẹ̀ tí ì sọ́tún. Ṣùgbọ́n ṣé níbí ìbàyí èèyàn mélòó ló ń rí? Àwọn tí wọ́n ní platform ńláńlá, wọn tiẹ̀ lè má rí, wọ́n dẹ̀ lè rí. Nítorí náà, èyí tá à ń ṣe ń bí kìtẹ́ ṣe fáwọn nìkan, bí ó ṣe pé ẹnikẹ́ni tó bá wá bá èyí táwa ṣe yẹn pàdé, káwọn lè máa mú lò làwa ṣe ń ṣe. Ẹlòmíì lè bá pàdé lénìí, ẹlòmíì lè bá pàdé ní ọdún 10 sásìkò tá a wà yìí, kó sì máa wúlò fún bẹ́ẹ̀. Olórí àyè kan kì í ṣe olórí ayé. O lè jẹ́ aláṣẹ, o lè jẹ́ alágbára níbùdó rẹ̀. Bó bá ti kúrò ńbẹ̀ tó bọ́ sáyé ẹlòmíì, kó máa rántí wípé a kì í kéré láyé ara ẹni, a kì í tóbi láyé aláyè. Kó sì máa rántí wípé béèyàn bá pè ọ́ tó pọ́n ọ lé, tó gbé ẹ sága àpọ́nlé, ọ̀nà kan tó lè gbà pọ́n onítọ̀hún lé náà ni kó ṣe dáadáa. Gbogbo àwọn tán bá kí ẹ, kó kí wọn níwọ̀n, kó o má ṣe nǹkan tá a wá di awuyewuye níbi ìnáwó onínáwó. Béèyàn bá ti ń dàgbà débì kan, ọgbọ́n iṣẹ́, ọgbọ́n bá a ṣe ń lówó kò tó o, ọgbọ́n bá a ṣe ń ṣayé, bá a ṣe ń hùwà ẹ̀tọ́, èèyàn gbọ́dọ̀ fi tọkàntọkàn wá irú ọgbọ́n bẹ́ẹ̀, kéèyàn sì dì í mọ́ ẹrù. Torí pé àwọn àgbàlagbà ni wọ́n sọ, wọ́n ní ọgbọ́n inú ẹni la fi rẹṣin, ìmọ̀ràn àgbà la fi ń gùn. Ìyẹn ká fi mọ̀ bẹ́ẹ̀ ní ìhà tibẹ̀ yẹn. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, bó bá dénú ẹ̀ á dòdìdì. Ní ti ẹni tó lọ kíyàn, àǹtí wa alábùtúyà, alábùtúyà, ewúrẹ́ ò mọ́lé odi. Tóyìn pòrètò, Tóyìn tòmátò. Èèyàn ò lè hùwà oníwà. Bí Ọlọ́run bá ṣe dáyàn náà lèèyàn á ṣe máa hùwà. Bọ́lọ́run bá ṣe dáyàn, ìwà ní gbogbo nǹkan. Ẹni tí ó lọ síbi ìnáwó onínáwó tó sì ń rò wípé òun lè tó ṣe bó ṣe ṣe, ká má tiẹ̀ tún fẹ́ yẹn lójú tó rántí kúrò lọ́dọ̀ tiẹ̀, tó lọ síbi ìnáwó onínáwó tí wọ́n ń kí, tó sì ṣe bó ṣe fẹ́ ṣe, ìwà náà ni, ìwà kan náà nìyẹn. Ìwà ní gbogbo nǹkan. Ẹni tó ń ṣe ọ̀yàyà, jó mọ́ wọn, yọ̀ mọ́ wọn, tó lọbẹ̀ tó fẹ́, ìwà náà ni.
Ìwà ni. Kódà àwọn tó wà ń bẹ ta ní ṣe bí ẹ lè gbà pé lágbájá tàmẹ̀dùn kí ẹ, táwọn náà dákẹ́, ìwà náà ni. Ìwà ní gbogbo nǹkan, gbogbo nǹkan ni ìwà, ìwà ní gbogbo nǹkan. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ìwà Sisi, ìwà alábùtúyà. Kámẹ́rà yẹn ó trace ẹ̀ bó ṣe ń wọ àwùjọ yẹn níjọ́ yẹn pé àǹtí lágbájá ńkọ́, àǹtí Ìyàbọ̀ ńkọ́, àǹtí Ìyàbọ̀ ńkọ́. Ibẹ̀ ni ọkàn ẹ̀ ṣá wà, lọ́kàn ẹ̀ wọ́ ẹ̀ rí kó kà lára láti lọ rí, láti lọ rí. Nígbà tó sì débẹ̀, ó kí wọn níkọ̀ọ̀kan. Ẹni tó fẹ́ dáhùn, wọ́n dáhùn mọ́ ẹ fẹ́ dáhùn. Àwọn tí ò dáhùn, wọ́n dáhùn, wọ́n lè jú. Àwọn tó fẹ́ fi gbéraga dáhùn, àwọn yẹn náà ṣe tiwọn, gbogbo ẹ̀ lọ bó ṣe fẹ́ lọ. Àwọn èèyàn wá ń bú, wọ́n ń dá lẹ́bi pé kí ló tiẹ̀ dé gan, ó ṣe máa bá pè wọ́n láǹtí, ọdún mélòó náà fi ju ẹ lọ gan tó ń pè wọ́n láǹtí, àṣé ìwọ náà wá kéré inú ayé ni? Gbogbo ọ̀rọ̀ bẹ́ẹ̀ ń lọ. Ìbínú náà ni àwọn èèyàn ń bínú wípé bí ẹni yẹn ò ṣe dá lóhùn pé ó burú, wọ́n sì ń bínú náà ni. Kì í ṣe wípé bóyá kéèyàn rí ẹni tó ju èèyàn lọ, téèyàn sì mọ̀ pé ẹni ju òun lọ, kó sì bọ̀wọ̀ fún. Kì í ṣe wípé bóyá kò dáa, nǹkan tó dáa ni. Kì í ṣe pé bóyá kéèyàn rí ẹgbẹ́ rẹ̀ àbí ẹni tí ò tó, kéèyàn fi ọ̀yàyà kó lọ́nà pé kì í ṣe pé kò dáa, ó dáa, nǹkan tó dáa púpọ̀ ni. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ bá ti dé báyìí, tí gbogbo wa wá ń bojú wò, a máa tún kọ́ ọgbọ́n tuntun tí a ó tún fi lo ilẹ̀ tó máa mọ́ lọ́la. Torí ọ̀rọ̀ tá à ń sọ yìí gan, yesterday is gone, ìyẹn ti lọ, ìyẹn ti ṣẹlẹ̀, ó ti lọ. But tí ó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọgbọ́n tá a bá rí kó ń bẹ̀ láàfin ṣe ilẹ̀ tó máa mọ́ lọ́la. Kódà ọgbọ́n tá a rí kó ń bẹ̀ yẹn, tá a bá tún wá fi ń ṣe ilẹ̀ tó máa mọ́ lọ́la, àwọn àyè ọ̀tọ̀ kan máa tún wà tẹ́ máa ní lóòótọ́ ìgbà tá a fẹ́ máa fi wọ̀n rèé yìí lónìí, ṣùgbọ́n ní ẹni yìí, ìgbà ọ̀tọ̀ la fi wọ̀n fún, tí àwọn elédè Gẹ̀ẹ́sì tí wọ́n ń pè ní exception. Tá a bá sọ pé ọgbọ́n èní yìí a fẹ́ fi ṣẹlẹ̀ tó máa mọ́ lọ́la, kò sí òfin kan tí ò tún ní ní exception. Ìyẹn ni wípé bí àwọn kan ṣe ń wò pé ẹni tí ò fi ọdún gbọrọ jù ẹ lọ, tó bá ti ń pọ́n wọn lé jù, wàá wọ́rẹ́ ńlẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan sì sọ pé rárá o, téèyàn bá fi ọdún báyìí jù ń lọ, òun fẹ́ bọ̀wọ̀ fún. Ìyẹn ni wípé nígbà tí gbogbo oníkìlọ̀ ìwà àbí irú wa yìí, tá a bá wá sọ ọ̀rọ̀ tiwa, ẹni tó fa ọgbọ́n yọ nínú Ifá, ẹni tó fa ọgbọ́n yọ nínú òwe, ẹni tó fa ọgbọ́n yọ nínú ẹ̀kọ́ ìwé, ẹni tó fa ọgbọ́n yọ nínú theories and experiences, àákàngbélẹ̀ náà ni kálukú yín náà sì máa lọ lò ó bẹ́ẹ̀ ṣe fẹ́ lò ó. A máa ń fipá mú ẹṣin rodò, ṣùgbọ́n a ò lè fipá mú ẹṣin láti mú mi. A ò lè fipá, a lè ṣe kódà kíjọba ṣe òfin. Àwọn òfin kan wà tíjọba ṣe, tíjọba máa ṣe, tó jẹ́ pé tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ tó wà nínú ọkàn ni, òfin ò lè débẹ̀. Ìjọba lè sọ pé ẹ má lọ síbi báyìí, nǹkan tó ṣe fojú rí, ẹ má ṣe nǹkan báyìí. Ìjọba ò lè sọ pé kó gba nǹkan kan gbọ́ àbí kó má gba nǹkan kan gbọ́. Kódà ní àwọn ìlú ẹlẹ́sìn kan tí wọ́n á ní ìlú yìí o, ẹ̀sìn míì àwọn ò fẹ́, ẹ̀sìn kan làwọn fẹ́ máa ṣe. Ẹnìkan lè wà ń bẹ̀ kó sì rìn rìn rìn, kó bá ẹ̀sìn kan pàdé tí wọn ò tiẹ̀ gbọ́ rí, kó sì jẹ́ pé òun ló fẹ́ máa ṣe. Kò sí bí ìjọba ṣe fẹ́ legislate heart. Òun ló fi jẹ́ pé ní orí ọ̀rọ̀ ìmọ̀ràn, onímọ̀ràn ò lè legislate heart ẹ, kò lè compel ẹ láti ṣe nǹkan tó fẹ́ ṣe nínú ọkàn ẹ. Ọ̀rọ̀ táwa ń sọ, ọ̀rọ̀ Tóyìn tó lọ kí àwọn èèyàn tí wọn ò fi ọ̀yàyà dáhùn àtẹni tí ò dáhùn dáadáa. Ẹ jẹ́ ká mú láti ibi ọ̀rọ̀ àwọn àgbàlagbà kan tó sọ wípé kí a tó fìyàn joyè láàrin ìlú, ó ní láti jẹ́ ẹni ire. Honorary chieftaincy nìyẹn o. Ó dẹ̀ tún lè má jẹ́ honorary chieftaincy, ó dá lórí bí èèyàn bá ṣe wò ó. For instance, ọba kan wò èèyàn kan, èèyàn kan lọ rí bàbá Síjúadé nínú fídíò kan tí mo rí lẹ́nu ijọ́ mẹ́ta yìí.
Bàbá Síjúadé wá ń sọ bí àwọn èèyàn ṣe ń di ọba àti bọ́n ṣe ń gbadé. Bàbá ní ìwọ gan tó wà bó ṣe wà, mo lè fún ẹ ládé nísìn nísìn. Á dẹ̀ ní nǹkan tó ṣe fún bàbá yẹn tí ó wù lórí kí wọ́n tó lè sọ bẹ́ẹ̀. Wọ́n kàn fi yẹn ṣàpèjúwe ọ̀rọ̀ ni. Ìyẹn ni pé á ti ní àkọọ́lẹ̀ àṣeélẹ̀ tí ó hàn tí wọ́n á fi sọ pé ẹni yìí, ẹja fún lóyè. Ká tó fìyàn joyè láàrin ìlú, ó ní láti jẹ́ ní ire. Ìyẹn oyè tuntun, oyè ìdálọ́lá. Àwọn oyè kan wà tó jẹ́ pé àwọn bàbá rẹ wọ́n ti ṣiṣẹ́ oyè yẹn sílẹ̀, ìdílé yín ló sì ń jẹ́. Nígbà tí wọ́n ń ṣòwò ìlú yẹn, bí wọ́n ṣe pín, bí wọ́n ṣe là á nìyẹn. Àwọn ìran bàbá rẹ wọ́n jẹ́ shareholders nínú òwò tó ṣe ìlú yẹn, tó jẹ́ pé bó bá kù wọ nìkan sílé yín kó máa játọ́ lẹ́nu, ìwọ náà ló joyè bàbá rẹ. Ṣe mọ̀ pé ìyẹn bẹ́ẹ̀ yẹn kì í ṣe pé bóyá ó jẹ́ nire àbò ó jẹ́ oníwàre, oyè ilé wọn ni, òun ló sì kù ń bẹ̀. Ṣùgbọ́n tá bá wá wò pé ìwọ nìkan kọ́ ló kù ń bẹ̀, pé èrò sì pọ̀ ńlẹ̀ nílé yín, àwọn tí wọ́n sì fẹ́ joyè bàbá yín yìí wọ́n tó mẹ́ta mẹ́rin, gbogbo ẹbí náà máa jókòó láàrin yín náà, ẹni tó jẹ́ ni ire náà lẹ́fẹ̀ẹ́ fà kalẹ̀ tí ó ṣojú yín dáadáa. Ìyẹn ní pé kódà ká tó fìyàn joyè ìdílé, bérò bá pọ̀ ńlẹ̀, tí ì ṣe pé bóyá wọ nìkan ló kù, bí èrò bá pọ̀ ńlé, tẹ bá lérò tẹ léèyàn, ó tún láti jẹ́ ní ire, torí bó bá jẹ́ ní ire, kò sí ẹni tí ó tì ọ́ lẹ́yìn pé ìwọ ni kò lọ joyè ìdílé yín. Ìyẹn ní ti ìbílẹ̀ wa. Ní ayé tá a wà ní ìsìn báyìí, oríṣiríṣi ayé oyè ló wà. Ẹ rí èèyàn kan tó bá ti build platform tó ti ní 1 million people, òun gan wọ́n á máa pè ní queen, wọ́n á máa pè ní king. Bí ọ̀rọ̀ king and queen bó ṣe dà ní ìsìn ni wọ́n pé wọ́n iṣẹ́ ọba òyìnbó lédè Gẹ̀ẹ́sì, wọ́n á ní queen. Kódà ẹlòmíì á tún máa pe àwọn fans ẹ̀, ẹlòmíì á máa pe àwọn tó ń barajà, á máa pè wọ́n ní queens, hello my queens, hello my kings. Ẹlòmíì kọrin débi ààyè tó lápẹẹrẹ, ó sì ní àwọn tí wọ́n ń wò ó bí aṣíwájú, bí àwòkọ́ṣe, àwọn náà tún máa pè ní queen, wọ́n á máa pè ní king. Ìyẹn ni wípé oyè tí wọ́n ń jẹ ní ìsìn ó ti kọjá oyè ìlú àbí oyè ìdílé. Dimension téèyàn ń gbàjoyè ní ìsìn ó ti pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Ṣé wá rí, tó bá wá fi yàn jẹ oyè ní, yálà oyè ìdálọ́lá ni o tàbí oyè ìlú ni o, nígbà tí ayé rojú, tí nǹkan létò, wọ́n máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún ẹ. Bí ọba ṣe ń wọ ìpèbí ni olóyè, àwọn olóyè mi máa ń wọ pèbí. Àwọn olóyè tí ò wọ pèbí, wọ́n máa dìídì gbé wọn jókòó. Ó lè má gba ọjọ́ púpọ̀, ó lè má gba pé ẹ ò ní jáde sóòrùn, ṣùgbọ́n àkókò àwa tí wọ́n á dìídì pè wọ́n jókòó pé ẹ oyè ló jẹ́ yìí o, ò ní lè máa lọ síbi báyìí mọ́ o, ò ní lè máa gbé ìgbésẹ̀ báyìí mọ́. Àwọn oyè kan wà tí wọ́n á ní ò tún lè tẹríba fẹ́nìkan mọ́. Àwọn oyè kan wà tí wọ́n á ní ò lè wọrú aṣọ báyìí mọ́. Àwọn oyè kan wà tó ò ní lè rin irú àwọn ìrìn wọ̀nyẹn mọ́. Ṣùgbọ́n torí pé àwọn dimension tí wọ́n ń gbà jẹ oyè ní ìsìn, wọn kò sí institution, those positions are not attached to specific institutions tó máa máa pè wọ́n jókòó pé ẹ o ti di box office queen o, so ní ìpele life ẹ tó wọ̀ yìí o, ò ní lè ṣe báyìí o, ò ní lè ra bọ̀ọ̀lì lẹ́gbẹ̀ẹ́ títí o, ò ní lè rẹ̀pa o, ò ní lè máa jó bíi ọmọdé o. Kò sí institutions tó wà attached, oyè wọn yóò wà attached to specific institutions tó lè máa fún wọn ní irú tutelage yẹn. Ṣùgbọ́n bó ti wù kó rí, nígbà tí àwọn èèyàn bá ti ń tẹ̀lé ẹ, tó ti sọ pé àní àwọn rí ọgbọ́n kọ́ lára ẹ, àwọn rí ẹ bí aṣíwájú, àwọn rí ẹ bí aláwòkọ́ṣe, tí wọ́n sì ń fìdí ẹ̀ múlẹ̀ by awards, by recognition, by programs, by utterances, by publications, tí wọ́n ń fìdí ẹ̀ múlẹ̀, ìwọ náà ó ní láti wò pé ah, ní èkíní, kò dúpẹ́; ìkejì, Kí wọ́n fúnra rẹ kó wá mọ̀ rẹ lágbà. Báwo ni gbogbo èèyàn ṣe máa sọ pé wọ́n rí ẹ lágbà, wọ́n rí ẹ láṣíwájú, wọ́n rí ẹ lólóyè, wọ́n rí ẹ ní ẹni àpọ́nlé, wọ́n rí ẹ ní ẹni àwòkọ́ṣe, tí wọ́n gan ò ní mọ́ra rẹ lágbà? Ọ̀rọ̀ rẹ ó dàbí ọ̀rọ̀ adìyẹ funfun ni. Ọ̀rọ̀ rẹ á dàbí ọ̀rọ̀ adìyẹ funfun tí ò mọ́ra ẹ̀ lágbà, tí kì í sì ṣe nǹkan tó dáa. Eléré ni yín, entertainers ní èdè ìbílẹ̀ wa, kódà alágbe ni wọ́n á pè yín. Ṣùgbọ́n o ti wá ṣiṣẹ́ alágbe ni, o ti ṣiṣẹ́ eléré ni, o ti ṣiṣẹ́ onítíátà nìyẹn, o ti wá ṣe débi ìdánimọ̀, o ti ṣe débi iyì, o ti ṣe débi ẹ̀yẹ. O gbọ́dọ̀ wá mọ̀ wípé ọ̀tọ̀ láyé iṣẹ́ o, ọ̀tọ̀ láyé ipò. O ti wà nípò kan tó jẹ́ pé everywhere you go, o gbọ́dọ̀ gbé ipò yẹn lárugẹ. Ẹnìkan sọ̀rọ̀ kan níjó ní, ó ní bí èèyàn bá jẹ oyè tí ò ṣàpọ́nlé oyè yẹn, ó ní ìṣẹ̀dá oyè yẹn máa bàjá. Bí irọ́ ni bóòtọ́ ni, ṣùgbọ́n bí gbogbo èèyàn bá ń sọ wípé ẹni iyì ni ẹ́, tí wọ́n fúnra rẹ̀ tó wà fúnra rẹ̀ níyì, kí ni ká ti pè yẹn sí? Wọ́n máa ń sọ wípé Ọlọ́run má jẹ́ wọ́n tán máa fẹ́ àwọn àgbàlagbà ń gbà mí, wọ́n á ní Ọlọ́run má jẹ́ kó mọ bó o ṣe tó. Ṣùgbọ́n níbi tí ìmọ̀ tún dé, tí ọgbọ́n tún dé ní ìsìn, téèyàn ó yẹ kéèyàn mọ béèyàn ṣe tó, kéèyàn mọ iyì ara èèyàn. Ọlọ́run má jẹ́ ó mọ iyì ara ẹ̀. Ó yẹ kéèyàn mọ iyì ara èèyàn, ṣùgbọ́n kéèyàn má ṣì lò. Kò sí nǹkan tó burú táwọn èèyàn bá ní ẹni iyì ni ẹ́. Ifá táwọn èèyàn bá sọ pé ẹni iyì ni ẹ́, tí wọ́n wá hùwà bí ẹni iyì, ó ní psychological problem. Bàbá àgbàlagbà kan, renowned psychologist, we hosted a seminar, we now invited him láti wá bá wa sọ̀rọ̀. Wọ́n wá sọ pé àwọn èèyàn kan wọ́n ní psychological problem débi pé even tó bá sọ pé aṣọ rẹ̀ fine, àá ní aṣọ tó ń ra àwọn nǹkan bọ̀, ó fine, ó fine nìyẹn. Wọn bá wọ́ọ̀kù kan gbé fún ẹ, kàn fi ta ẹ lọ́rẹ. Gba iyì yẹn, má jẹ́ kí iyì ojú ẹ lára, má jẹ́ kí iyì ó tì ẹ́ lójú. Aṣọ tó ń ra ń bọ́ sọ̀rọ̀ bí ẹlòmíì ṣe mọ lọ́wọ́ ara ẹ̀ nìyẹn. Tí àwọn èèyàn bá ń pọ́n ẹ lé, tán bá ní ẹni yìí ni ẹ́, ìwọ náà gbọ́dọ̀ máa gbéra rẹ bí ẹni yìí, torí nínú kó o máa gbéra rẹ bí ẹni yìí ní iyì rẹ ó mọ pọ̀ sí i. Ọ̀tọ̀ ni kéèyàn gbéra èèyàn bí ẹni yìí, ọ̀tọ̀ ni kéèyàn gbéra èèyàn bí onígbéraga, ọ̀tọ̀ ni kéèyàn gbéra ẹ̀ bí oníbínú òdì. Ìyẹn kọ́ là ń sọ. Kì í pé kó gbéra rẹ bí oníbínú òdì àbí kó rò pé ìwọ nìkan ni wọ́n dáyé fún. Bó bá gbéra rẹ bí ẹni yìí, ìwọ tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá ń lọ yànnàyànnàyànnà bákan ya bọ̀ọ̀lì, ó mọ̀ ya jẹ bíi kínní, ó ti wá di ẹni yìí nìyẹn, ó ti di ẹni tí wọ́n dá mọ̀ nìyẹn. Ìwọ náà ti lọ́wọ́ lẹ́yìn. Kódà o lè wà nínú mọ́tò nípele nípele ni o lè rí èèyàn rán pé, kódà o lè ní grill ní àkọ́kọ́ mu nípele pé bọ̀ọ̀lì ń wẹ̀ jẹ. Ìwọ náà ti wọ pé o lè máa ṣe máa ra grill sílé ìjọ́ tí bọ́ọ̀lì bá ń wẹ̀ jẹ, kán gbé grill sí ẹ garden ẹ, kó o ṣe bọ̀ọ̀lì ẹ nínú ilé, kó o jẹ pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ. Má ti jẹ́ pé ìwọ nìkan ni, fi bọ̀ọ̀lì ẹ sínú air fryer àbí inú oven, kó o jẹ nǹkan ẹ ńlé. Ìpele kan nìyẹn. Ìpele kan ni pé orí èèyàn rán pé ẹ lọ ra bọ̀ọ̀lì wá fún mi, kó o sì jẹ́ ní ààyè ẹ. Ìpele kan ni wípé orí ìrìn àjò ló wà, bọ̀ọ̀lì sì ń wù ẹ́ jẹ, o ò lè bọ́lẹ̀ pérékété mọ́ kó máa ṣe làfùlàfù ńbẹ̀, torí tó bá bọ́lẹ̀ ẹ tiẹ̀ kọ́kọ́ ẹ dẹ́rù pàyà oníbọ̀ọ̀lì, torí o ti mọ̀ pé o ti dẹni ìdámọ̀, o ti di gbajúmọ̀. Oyè èèyàn tó máa pélé ẹ lórí pitimu, ìyá oníbọ̀ọ̀lì gan-an ní kí ló ṣubú tẹ òun ni. Ó kàn dáruwó lé àwọn èèyàn kúrò nídìí iṣẹ́ wọn. Ó máa dépò kan tó yẹ pé o ò fẹ́ máa jáde, kó kàn lọ máa kò ìwọ kọ́ ló fẹ́ constitute nuisance o, but wàá jẹ́ káwọn èèyàn tó rí ẹ, tó wà excited láti rí ẹ, wàá jẹ́ kó lọ máa constitute nuisance. Ìmí àfi iṣẹ́ ẹ lẹ̀, ìmí àfi ibi tọ́gà rẹ̀ rán lẹ̀, ìmí you it's like you when you get to a point in your life, o ò lè máa appear anyhow. And by anyhow, bí sọ nípa dressing, wọ́n pé kọ́kàn máa rí ẹ ń bí rí ẹ lọ́hùn, rí ẹ ń bí rí ẹ lọ́hùn. Àwọn àgbàlagbà wọ́n ní bí a bá ti ń fi ojoojúmọ́ rẹ́kùn, á dàmọ̀tẹ́kùn.
Wọn lè máa rí ẹ fòkì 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 káàkiri, because at the end of the day, it will amount to you disrupting the peace of the society. Ìyẹn nígboro. Kódà ní àpèjẹ, àpéjọ, níbi àwọn ètò tí wọ́n bá ń pè ẹ́ sí, ó lè máa kárí ara ẹ bí ọmọ kékeré mọ́ tẹ́ni tí ò jẹ́ nǹkan kan. Ó lè máa kárí ara ẹ bí ọmọ ìránṣẹ́ mọ́. Tí normally, torí pé bí àwọn èèyàn ṣe máa ń ṣètò ayẹyẹ, ètò ìnáwó, ètò elérò púpọ̀ níbí báyìí kò ní òfin látọ̀dọ̀ ìjọba. Then àwọn tí wọ́n ń ṣe nǹkan yẹn, wọn ò ní etiquette reception. Àwọn planners wọn, wọn ò mọ̀ tó láti sọ fún wọn wípé ẹni tó pè èèyàn gan ló yẹ kó pàdé èèyàn lọ́nà. Tí ẹni tó pè ẹ́ ò bá wá wà níbi tó ti ó pàtàkì tó ẹni tó máa dúró sọ́nà láti welcome, because ẹni tó pè ẹ́ náà, tó bá máa dúró welcome èèyàn 2,000, ó lè pọ̀ jù fún but síbẹ̀síbẹ̀, kó pè èèyàn 1 million, àwọn kan wà tó máa lọ pàdé. Ká wá sọ pé wo ò sí nínú list àwọn tó máa dúró lọ́nà láti receive. Tí wọ́n fúnra ara rẹ̀ bá ní VIP etiquette, important person, grooming etiquette, tí wọ́n fúnra ẹ̀ bá ní, wàá mọ̀ pé tí kì í bá ń ṣe ni tó kì í ṣe host gangan ló dúró receive ẹ̀, there must be ushers, and the ushers, ìpele kan ní host máa dúró receive, tá lead wọn sí seat wọn. Àwọn ìpele kan wà tí usher gbọ́dọ̀ receive, tá lead wọn lọ sí seat wọn, tá fi wọn síbi tó yẹ kán jókòó sí. Àwọn ìpele kan wà tó jẹ́ pé wọ́n fúnra ẹ̀ ló máa wáyé ẹ̀, depending on ibi tó bá jókòó sí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, tó bá ti báyé ẹ̀ débi tí irú ẹni tá à ń sọ yìí tó bá dé, tó bá mọ iyì ara ẹ̀, yálà wọn onínáwó dúró receive ẹni o, yálà ó wà nípele àwọn tó ní kí usher dúró ń bẹ̀dẹ̀ ni o, yálà ó wà nípele àwọn tó máa lọ wá table wọn, depending on bí iyì rẹ̀ ṣe pọ̀ tó lọ́wọ́ ẹni tó ń ṣe nǹkan, you can go to your seat and go and comport yourself. Mo mọ̀ pé àwùjọ àwọn eléré, oníkálukú fẹ́ mingle. Is like a soiree, business connection, networking, nǹkan kan a máa lọ ń bẹ̀. But first and foremost, go and sit on your table. Sit on your table, mọ àwọn tẹjọ máa jókòó pọ̀, establish familiarity at some level, warmth pẹ̀lú wọn ń bẹ̀. Tí ẹ kọ́kọ́ farabalẹ̀ lórí table, ẹ jẹ́ káwọn èèyàn wá kí ẹwọ́ náà pàtàkì. Now, níbẹ̀ yẹn, tó bá a máa ń rí yín bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tẹ́lẹ̀ àtẹ́lẹ̀ bá sọ̀rọ̀ yẹn, á kàn jálù, á kàn interrupt. Ooh, it's so, yes, it's an informal gathering, but ìyẹn ò sọ yí pé kí etí etiquette díẹ̀díẹ̀ kó má máa farahàn nínú bẹ́ẹ̀ ṣe interact yẹn, because ẹ ti kúrò ní level ìsàlẹ̀, ẹ ti kúrò ní level ẹni tó ń fi àpẹẹrẹ lámẹ̀yìítọ́ hàn àwọn tó tún ń bọ̀ lẹ́yìn. Ẹ ti kúrò ńbẹ̀. Bí ẹ̀yin márùn-ún, mẹ́rin bá dúró, yóò lè engage èèyàn mẹ́rin simultaneously, kò possible. Like tó bá dé table yẹn, tó bá yẹ pé Ìyábọ̀ ló ń wà lọ, bá a ṣe rí ẹ from the entrance, yeah, you get there, you engage with Ìyábọ̀. Ibi tẹ́ ti ń sọ̀rọ̀ yẹn, ojú ẹ̀ náà máa catch waves àwọn tó wà àyíká. Wàá ti rí, wàá rí glimpse ẹni tí ó ń sọ pé "You welcome." Wàá ti rí glimpse ẹni tí ò ràn ẹ́. Ìwọ gan á ti feel, wàá ti get pulse, wàá ti feel pulse every while you are engaging with someone. You are feeling the pulse from other angles. Wàá dẹ̀ mọ ibi tó yẹ kó o tẹ̀síwájú láti embrace, ibi tó yẹ kó o tẹ̀síwájú láti nàwọ́. Wàá ti rí willingness ẹni yẹn to receive the handshake. Wàá ti feel pulse ẹni yẹn. Wàá ti rí ibi tó yẹ kó o ti tẹ̀síwájú pé mo kí yín o. Wàá ti rí gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ lèèyàn gbọ́dọ̀ fi kún ẹ̀kọ́ téèyàn bá ti ń dé level kan, torí àwọn tí wọ́n sọ pé aṣíwájú ti wọ̀ díẹ̀, wọ́n sọ pé àwọn rí iyì lára rẹ̀.
Tó o bá ti mọ gbogbo kinní wọ̀nyẹn pọ̀, wàá máa fi iyì rẹ, iyì oyè ẹ, wàá wọlé. Táwọn àgbàlagbà bá ń kí ẹ nígbà míì, àwa tá a jọ ọmọ ìbílẹ̀, kì í ṣe èdè Èkó, èdè Yorùbá Èkó àbèdè Yorùbá Ọ̀yọ́, àwa tá a gbédè èdè ìbílẹ̀ tí wọ́n bí wa níbi tí ìfà, ẹ má jẹ́ kí ìgbéraga wọ̀, kí ìgbéraga wà lọ wọ̀, because some of us, èdè tìlú wa ń sọ lójoojúmọ́, òun ẹ bá nínú Ifá, ẹ bá nínú àwọn òwe ìjìnlẹ̀ tó jẹ́ pé ẹ̀yin ọmọ Èkó, wọ́n ṣẹ̀ máa túmọ̀ ẹ̀ fún yín ni. So wàá mojú, wàá mọra. And some of these things gan, kò dìgbà tó o bá lọ sí school kan ní tó gbórúkọ ńlá kan rù níbì kankan. Just by native intelligence, you will understand these things. Àwọn àgbàlagbà wọ́n ní bó olóúnjẹ rí mi bó rojú kókó, èmi gan àfà ìjẹ máa fi tẹ́ lọ́rùn, máa fi tẹ́ lọ́rùn. Nítorí náà, téèyàn bá táwọn àgbàlagbà bá fẹ́ kí ẹ, wọ́n á ní wàá tó lóye ẹ o. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Tó máa ní wàá tó lóye ẹ, kì í ṣe pé bóyá oyè àró àbí ọ̀dọ̀fin ni wọ́n ń sọ bọ́ yí pé wàá kúnjú wọn nínú ojúṣe rẹ tí ìpín rẹ tó gbélé ọ léjìká. Ojúṣe tí ìpín ẹ gbélé ẹ léjìká, ó lè jẹ́ gẹ́gẹ́ bí àkọ́bí ọmọ bàbá rẹ àbọ̀ àkọ́bí ọmọ ìyá rẹ. Kódà ojúṣe tí ìpín ẹ tún gbélé ẹ léjìká, ó lè jẹ́ bí àbígbẹ̀yìn ọmọ ìyá rẹ. Ojúṣe tí ìpín rẹ gbélé ọ léjìká, ó lè jẹ́ pé bí ojúṣe rẹ bí ìyàwó ọkọ rẹ àbí ojúṣe rẹ bí ọkọ ìyàwó rẹ. Wà tó lóye ẹ. Kò sẹ́ni náà láyé tí oyè ò sí lórí ẹ̀. But in today's time, visibility is a form of, is a title. Yeah. So you have a platform of 10 million, 5 million, 2 million, one, even 1 million followers. Eh? Àwọn tó ń ṣètò internet platforms wọ̀nyẹn, ó lórúkọ tó ń attach sí. Nísìnyí, kò dìgbà tó bá jẹ oyè ìbílẹ̀ kí o tó jẹ ní title influencer. Ó níye followership tó máa ní tí wọ́n ní you are an influencer, social media influencer, tó náà mọ̀ pé nǹkan tó bá sọ ní platform yẹn, wọ́n mọ iye èèyàn tó máa gbọ́ àti ripple effect tó máa ní. And ìwọ Tóyìn nìyẹn, kì í ṣe pé bóyá o kàn ní followership. You chose a career path tí kò rọrùn fún gbogbo èèyàn láti excel mbẹ. Ó dẹ̀ ṣe iṣẹ́ tó fi ẹ́ hàn pé ah, ẹni yìí ó gbìyànjú. Lẹ́yìn yẹn, the new oil, which is followership, ó ní your platform is your oil well. Láti jẹ́ olówó tá a máa ń wò ní àwọn tó bá wá ní, ah, ó ní oil well, táwọn sọ pé, ah, ó ní oil well o, nǹkan ńlá ni. Today you have your platform as your oil well, so o lè máa fi, there is a crown on your head. It may not be the kind of crown, traditional crown táwọn ọba ń wọ̀, but there is a crown on your head tó o lè máa fi wọ́lẹ̀ káàkiri. Èèyàn ò lè, gbogbo ayé ò lè mọyì ẹ, ọ̀pọ̀lọpọ̀ èrò ò lè mọ bí gbogbo ayé ò tiẹ̀ mọyì ẹ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ mọyì ẹ. Ọ̀pọ̀lọpọ̀ èrò ò lè mọyì ẹ kí wọ́n má mọyì ara rẹ. Gbogbo party kọ́ lèèyàn ń lọ téèyàn máa máa ṣe fùlàfùlàfùlà káàkiri. And ní Nàìjíríà wa, àwọn tó ń ṣe movie tó cross the ₦1 billion line, mi mọ̀ bóyá wọ́n ti tó bí mo bọ́ ṣe pọ̀ tó, because I'm not so, mi ò lè sọ pé gbogbo nǹkan tó ń lọ ní ẹnu iṣẹ́ yín ni mo mọ̀, but wọ́n ti pọ̀ púpọ̀. So ìyẹn tó bí ẹlòmíì gan nínú. Yes, ìyẹn tó bí ẹlòmíì nínú ìyẹn. So bó bá ṣe ń dàgbà sí, tí àṣeyọrí ń pọ̀ sí, ni ọgbọ́n gbọ́dọ̀ máa pọ̀ sí, ni ìkóra ẹni níjàánu gbọ́dọ̀ máa pọ̀ sí. Arákùnrin kan many years ago, adẹ́rìnpòṣónú ni, aláwàdà. Wọ́n wá ní, "Ah, ẹ ń pààyàn lẹ́rìn gan ni o." Àwọn oníròyìn ń fi ọ̀rọ̀ wa lẹ́nu wọ́n, ẹ ń pààyàn lẹ́rìn gan ni o, gbogbo nǹkan tẹ́ bá sọ báyìí rìn ni. Wọ́n ní, ṣé bó ṣe máa ń ṣe ńlé náà nìyẹn? Ṣé o máa ń pàyàwó àtàwọn ọmọ ẹ̀ lẹ́rìn? Ó ní no, pé at home I am a dad, pé if I get Pé even ní neighborhood, ẹlòmíì ò mọ̀ pé ẹni táwọn ń rẹ́rìn síṣẹ́ lórí television òní neighbor wọn, because in that neighborhood he is a member of the Landlord and Resident Association and he want to speak and be respected. So only so if I get being funny for free, then there won't be food on my table. Iṣẹ́ òòjọ́ nìyẹn. Téèyàn bá irú iṣẹ́ ibi tí Tóyìn, Fúnkẹ́ àtàwọn bẹ́ẹ̀ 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 tí wọ́n gbé iṣẹ́ tíátà, iṣẹ́ entertainment yẹn, ibi tí wọ́n gbé dé yẹn, ẹ máa mọ̀ yí pé ẹ ti ní personality tó dá dúró, yàtọ̀ sí pé ìgbà tẹ́ bá ń ṣe fẹ̀yìngbolẹ̀ ní location. So when you are at the location, you can do anything that the director asks you to do. But when you leave that place and you are attending an event, you are a dignitary. And the carriage dignitary ó gbọ́dọ̀ yàtọ̀ sí ti onítíátà. You are not attending that place for a performance. You are not there for a performance. You are not there to entertain. You are there as a guest. And the expectations from a dignitary is different from ọ̀tọ̀ làwọn ọmọ tó wá lùlù ń bẹ̀ ń jọyọ̀, ọ̀tọ̀ làwọn ọmọ tó wá kọ oríkì, ọ̀tọ̀ làwọn tó wá jó, ọ̀tọ̀ làwọn tó wá gbé kámẹ́rà. So you are not there for entertainment, for a performance. You are there as a dignitary. You are there as a guest, and by the virtue of your work and achievements and performance, you are not just an ordinary guest, you are a special guest. Ìkan nínú àwọn tí wọ́n ń wò lénìí ní Nollywood as an achiever. So bear that in mind that yes, I'm a theatre babe, I'm a theatre practitioner, I'm a filmmaker, whatever. But that's at the location. In fact, being a theatre girl kò dé post production, because tó bá lọ ń ṣe theatre girl, aláwàdà, oníyẹ̀yẹ́ ní post production, editor gan àtàwọn tó máa handle different bits in the post production process, wọ́n máa bá ṣe ọwọ́ ẹ̀ jẹ́ mẹ́. So kì í ṣeré. Even when tó bá ti kúrò ní location, even behind the camera, kì í ṣe eré, kì í ṣe yẹ̀yẹ́. It is when you are on set that you are an entertainer. When you leave the set and you are behind the camera as a continuity, as the director, as the PM, as a dialogue person, as whatever, you are not there to joke. Iṣẹ́ rẹ̀ iná lẹ́sọ pé iṣẹ́ ni pé kì í ṣeré. So ó ń ṣe oníyẹ̀yẹ́ tó kankan máa go to your table and carry yourself as a dignitary. Ìdí tó fi ní láti máa carry ara ẹ̀ bí dignitary tó bá invite ẹ̀ sí event, kí pé kéèyàn má kí kéèyàn bá kíyàn wá yẹ̀yẹ́ nìkan kọ́ lèèyàn lè fi dáyàn lóhùn. Tó bá kí ẹ wá down with warmth, yeah, warmth, moderately. Gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì ni. Even when you are going to answer, respond with warmth. Gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì ni. Tí nǹkan bá ti pọ̀ jù, á máa bọ́ sàṣe. Ìdí tó fi ní láti recognize pé ayé ti ń pọ́n ẹ lé, ó ti dẹni yìí, ìwọ fúnra ẹ gbọ́dọ̀ bu yìí fúnra ẹ ní pé tó o bá bu yìí fúnra ẹ, tí pé gbogbo ibi tó ń dé ló ti fẹ́ máa ṣe bíi ẹni tó wà lórí set. Nígbà tó bá pè ẹ́ pé àwọn àṣeyọrí tó ṣe yìí o, wá bá wa sọ̀rọ̀ nínú ìdánilẹ́kọ̀ọ́ bí àwọn yòókù ṣe lè ṣe é. Ìwọ tó ti ń gbéra rẹ bí oníyẹ̀yẹ́, táyé sọ pé ẹni yìí ni ẹ, tó ń ṣe bí ẹni yẹ̀yẹ́, ẹni ilẹ̀, ọ̀rọ̀ rẹ ò ní gbé ìwọ̀n, kò ní jẹ́ kí wọ́n ó lè bọ̀wọ̀ fún ọ̀rọ̀ rẹ yìí pé òòṣà ló ń sọ̀rọ̀ yẹn, kí wọ́n sì mú lò. Àwọn tó yẹ kí wọ́n kọ́gbọ́n lára rẹ, wàá jẹ́ kán máa kán pàdánù ọgbọ́n yẹn nígbà tí wọn ò bá wò ẹ́, tí wọn ò bá lè gbé ẹ sípele yìí tó yẹ kán gbé ẹ sí, torí pé wọ́ fúnra rẹ, bí wọ́n ṣe ń gbé ẹ síbẹ̀, wọ́n ṣe ń gbé ẹ sórí bẹ́ẹ̀dì ló ń yí sórí ilẹ̀. Nígbà tó bá yẹ kó o pàṣẹ, àṣẹ rẹ ò ní fa ìwọ̀n, torí gbogbo ìgbà ló máa ń ṣe yẹ̀lẹ̀yẹ̀lẹ̀ bí oníyẹ̀yẹ́, bí eléré, bí ẹni tí ò ní. Nígbà tó bá yẹ kó o gbàyàn nímọ̀ràn, wọ́n á wò pé irọ́ ló ń pa. So you must now carry yourself with self-respect, with respect, particularly when you are not on set. Kò sí bẹ́ẹ̀ ṣe lè máa serious tó láyé Èèyàn máa ní ọlọ́rọ̀ tiẹ̀, èèyàn máa ní eléré tiẹ̀, èèyàn máa ní ẹgbẹ́. Àwọn kan lẹ́jọ́ lọ primary school, àwọn kan lọ lọ́rọ̀ rẹ̀, àwọn kan lọ́rẹ́ rẹ̀. Tẹ́ bá wà ní agbo ẹ̀yìn rébété bí ọ̀rẹ́, ẹ sì máa jọ ṣeré bí ọ̀rẹ́, bí classmate, bí ẹgbẹ́. Lágbo rébété nìyẹn, kì í ṣe ní gbogbogbò níbi tí kámẹ́rà gbogbo ayé wà níwà tí wàá máa ṣe bíi nígbà tó ti pàtàkì, wàá máa ṣe bí ẹni tí ó pàtàkì. Kódà ní tó bá fẹ́ múyàn ní àǹtí àbí mọ́mì ní agbo rébété lẹ́ẹ̀tì ṣe yẹn. Ọba ń níyà, but ìyá ọba ò ní wọ ààfin kọ́ba fi dọ̀bálẹ̀ bẹ́ẹ̀ náà. Bí ọba tiẹ̀ sì máa dọ̀bálẹ̀ kí ìyá rẹ̀, kì í ṣe lójú ìlú, bóyá níyẹ̀wù tí ìyá ẹ̀ bá wá jírí nídàjí fínrín tí ò ní ṣojú ẹnìkan. Bí ọba tiẹ̀ tún sì wá dọ̀bálẹ̀ kí bàbá rẹ̀, kì í ṣe ní gbangba ìta mọ́, bóyá níyẹ̀wù. Tí èèyàn bá wo ààfin ọba, gbogbo èèyàn ni ó bu ọlá fún ọba. Tó bá yẹ pé ìlú tí àṣà wọn ti gbà kí bàbá rẹ̀ wá máa wò, kí ìyá rẹ̀ wá máa wò, gbogbo wọn gbọ́dọ̀ bu ọlá fún wọn, ò fẹ́ fadé yẹn wọlẹ̀. Tó bá ti ń di aláṣeyọrí láyé, tí àwọn kan ò mà, tí gbogbo ayé ń pọ́n ẹ létí, pé àwọn tó súnmọ́ ẹ gangan ni wọ́n sọ pé kí ni wọ́n fẹ́ fadé orí ẹ yílẹ̀ ni, ìwọ ló sì ní jẹ́ kó jábọ́. Ìwọ ló ní jẹ́ kó jábọ́ nípa pípọ́n ara rẹ lé. A sì sọ pé pípọ́n ara rẹ lé yẹn pé èèyàn sì máa níyà, èèyàn máa lẹ́gbọ̀n, èèyàn máa lọ́rẹ̀ẹ́, èèyàn máa lẹ́gbẹ́, èèyàn máa ní ọlọ́rọ̀, wà á ní alárìífín ẹjọ́ ní gbogbo, wà á ní gbogbo nǹkan. Ṣùgbọ́n á ti di nígbà tó bá lò àgáàdì yẹn ní agbo rébété ni agbo rébété. When you meet people formally in public, you now learn to address people formally, officially, with courtesy, just as they also extend courtesy to you, so that iyì rẹ á lè máa pọ̀ sí, ọ̀rọ̀ rẹ á lè jọ ọgbọ́n. Béèyàn ò bá kún rẹ̀ lé, bó bá ń sọ̀rọ̀ ọgbọ́n, kò dẹ̀ ní jọ ọgbọ́n, torí ó má kàn máa wò pé yẹ̀yẹ́ náà ló ṣì ń ṣe. Ọ̀rọ̀ rẹ á lè ní àṣẹ. Tó bá ti ń ní ọ̀wọ́ lẹ́yìn, tó ń ní àwọn òṣìṣẹ́ tí wọ́n pọ̀ lẹ́yìn rẹ, ó ti dépò àṣẹ. Tó bá wá ń ṣe ẹni tó gbéra rẹ bí ẹni yìí, àṣẹ rẹ ò ní jọ àṣẹ. Á dàbí nǹkan tí wọ́n lè fọwọ́ rọ́ sẹ́gbẹ̀ẹ́ kí wọ́n ṣe bọ́n ṣe fẹ́. Ìwọ ló wàá máa sọ pé ẹ máa sọ̀rọ̀ fún yín, ẹ ní mú lò. Ìdí táwọn fi ní mú lò ni pé ìwọ ló ń jẹ́ kó máa le, torí pé ìwọ ló ń gbéra rẹ nígbè tí ò jẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó jọ àṣẹ sí àwọn tó yẹ kó gba àṣẹ lẹ́nu ẹ. Bó bá yàǹtí yàǹtí, bó bá yàn yá yàn yá, bó bá yàn rẹ yàn rẹ. Ṣùgbọ́n bí èèyàn wá ṣe ń dàgbà sí, èèyàn máa gbọ́n sí. Báyé bá ti sọ pé o ti dẹni yìí, ìwọ náà gbéra rẹ bí ẹni yìí. Tó bá lẹ́ni tó fẹ́ pè láǹtí, kó wà nù ìkọ́ ẹ nígbà tó bá kẹ́yìn nìkan. Tó bá lẹ́ni tó fẹ́ pè ní mọ̀mọ́, tó bá kẹ́yìn nìkan. Courtesy oríṣiríṣi ní ilẹ̀ Yorùbá tiwa, nílẹ̀ ilé náà sì ni nílẹ̀ ilé. Tó bá fẹ́ kí ìyá rẹ̀ àsọkùnrin, wà dọ̀bálẹ̀. Tó bá fẹ́ kí bàbá rẹ̀ àsọbìnrin, wà kúnlẹ̀. Ọmọkùnrin, ọmọbìnrin wá kúnlẹ̀ kí ìyá àti bàbá wọn, depending on your gender. Àwa kan tàbára ẹni tó jù wá lọ tá a bọ̀wọ̀ fún anywhere, a máa kúnlẹ̀ kí. Ẹ wo Madam Dọlápọ̀ Ọ̀ṣínbàjò, wọ́n pàdé bàbá General Yakubu Gowon, wọ́n pàdé wọn, àǹtí yẹn kúnlẹ̀. Bàbá wọn ní bàbá wa sọ pé, ah, pé no, you are wife of the vice president. Yẹn wá no, pé wọn kọ́ wa ń lé bẹ́ẹ̀, pé wọn kọ́ wa ń lé bẹ́ẹ̀, pé bọ́n ṣe kọ́ wa pé I'm still a Yorùbá girl. But ẹ wo age àǹtí Dọlápọ̀ sí age bàbá Gowon. In truth, bàbá yẹn gan tiẹ̀ lè bí wọn. In truth, you are wife of the vice president, but bàbá yẹn gan is a former president. Ẹ wo bí àlàfo yẹn bí ó ṣe pọ̀ tó. Èèyàn mélòó la wá gbọ́ pé àǹtí Dọlápọ̀ wá ń kúnlẹ̀ fún káàkiri káàkiri káàkiri? Ṣé wá ń kúnlẹ̀ fún gbogbo èèyàn discriminately káàkiri káàkiri ni? No. There will also even be people of Baba Gowon's age tó máa lọ sọ́dọ̀ àǹtí Dọlápọ̀, tó máa jókòó as first lady, tó máa listen. Listening is courtesy too. That's a level of courtesy. Téèyàn bá ń bẹ sọ̀rọ̀ tó fún ní audience, it's a level of courtesy. Ẹni yẹn dẹ̀ máa jágbàlagbà, but that's the level of courtesy that is appropriate. And responding to what the person has said is another level of courtesy.
The offering the person a chair to sit down is another level of courtesy. Kì í ṣe ìkúnlẹ̀ àti ìdọ̀bálẹ̀ nìkan ni wọ́n fi ń show courtesy. Kì í dẹ̀ ṣe kán pèèyàn ní àǹtí àti bọ̀dá nìkan àbí mummy àbí daddy nìkan ló fi ń show courtesy. You show courtesy with discrimination. Ìgbà tí kálukú bá deserve ló máa fi wọ̀n fún wọn. And you are conscious of the space where you are, that the approach in one space must not be the same in another space. Because you now have things that you want to protect. You want to protect your dignity as a leader to many who are supposed to look at you and be proud of you, be proud of your conduct all of the time. Ẹ tún rí mi láìpẹ́.